Hello, hello, hello. Ẹ̀yin èèyàn mi, a kú dédé ìwòyí. Bẹ́ẹ̀ ni. Abájọ náà, wọ́n lábájọ, wọ́n lábájọ, abájọ, abájọ, abájọ náà tí kábíyèsí wá fi ń wo gbogbo, níbo náà tí ń ṣe eléyìí? Níbo náà tí ń ṣe gbogbo ìta tí mo ti délé ayé àti tí mo ṣe ń wò nínú tẹlifíṣàn, bí mo ṣe ń wò nínú gbogbo ìṣẹ̀ṣe, nǹkan tó máa ń ṣe ní tradition tá ń gbọ́, tá ń rí, tá ń ṣe gbogbo ẹ̀. Irú tí kábíyèsí Ọọ̀ni yìí, a rí irú ẹ̀ rí. Kí àwọn obìnrin bìnrin máa pàṣẹ fún odindi ọba ìlú, first monarch in Yorùbá land. Hey! Wọ́n ní ìkan nínú àwọn olórí, wọ́n lọ síbi tí wọ́n kàn rí pé wọ́n ti lọ fọ́. Wọ́n ní kí ló ń jẹ? That is fèrè, fèrè tó máa ń fọn, fèrè ìṣẹ̀ṣe tó máa ń fọn tó wà ní palace, pé wọ́n láwọn olórí ti lọ demolish ẹ̀. Pé ìkan nínú àwọn olórí ti lọ demolish ẹ̀. Pé wọ́n dẹ̀ rí, wọ́n dẹ̀ sọ pé, pé báwọn ìjòyè àtàwọn elders wọ́n ṣe ṣèpàdé o, tó wá bá kábíyèsí pé bó náà ti ń ṣe irú kí leléyìí. Pé èèmọ̀ ti wọ ààfin o, èèmọ̀ wọ ààfin. Èèmọ̀ wo ló wọ ààfin pé wọ́n ní kí wọ́n wá lọ wo, kí kábíyèsí wá lọ wo fèrè tó máa ń fọn sí àgbà, sí gbogbo ní palace tí wọ́n fi máa notice àwọn èèyàn pé wọ́n sọ, wọ́n fẹ́ kéde, wọ́n fẹ́ kéde pé ibi tí fèrè yẹn ti máa ń fọn jáde, pé kíní fèrè yẹn pé wọ́n ti fọ́ dànù. Wọ́n ti fọ́ dànù, wọ́n ti lọ demolish ẹ̀. Wọ́n láwọn wo ló ń ṣe, wọ́n wádìí lọ wá, wọ́n ní ìkan nínú àwọn, wọ́n láwọn olórí ló ṣe. Wọ́n dẹ̀ wádìí lọ wádìí bọ̀, wọ́n ní ìkan nínú wọn. Wọn ò tí ì dárúkọ, gẹ́gẹ́ bá ṣe gbọ́ o. Wọn ò dárúkọ, wọn ò tí ì dárúkọ irú ẹni bẹ́ẹ̀ o. Wọ́n yìí ń wádìí o. But wọ́n sọ pé wọ́n ní ìkan nínú àwọn olórí. Wọ́n ní wọ́n ṣe péjọpọ̀ tán dẹ̀ bá kábíyèsí sọ ọ́. Kábíyèsí, báwo lẹ ṣe rí sí nǹkan forefather wọn, nǹkan tí gbogbo bàbá ńlá bàbá wọn tó ti gbé, tó fi lélẹ̀ ní, tó fi ń ṣe ìṣẹ̀ṣe láti ìjọ yìí, látọdún yìí, láti ìgbà báyìí báyìí, látọdún tó pẹ́ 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 pẹ́. Kì í ṣe àwọn náà dálẹ̀, kì í dẹ̀ ṣe regime kábíyèsí, kì í ṣe regime kẹrin, kì í ṣe regime ká wọ́n ló ti pẹ́. Àwọn bàbá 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 wọn ńlá kú wọn náà ṣe, wọ́n fi kíní yẹn lélẹ̀. Ó dẹ̀ wà láti ìgbà yẹn títí di ìwòyí. Wọ́n ní ìkan nínú àwọn olórí dẹ̀ lọ síbẹ̀, wọ́n dẹ̀ lọ fọ́ dànù. Àwọn olórí ní, àwọn ìjòyè, wọ́n ní kí leléyìí o, eléyìí ga jù wọ́n lọ o, pé kí ló ṣẹlẹ̀ kábíyèsí, kí lẹ rí sí i? Wọ́n ní kábíyèsí ní kí wọ́n má worry. Pé nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé security làwọn máa wá síbẹ̀. Tí security bá wà níbẹ̀, ní pé kò sí enough security torí ẹ ló ṣe dàbí pé àwọn olórí gbójú gbé àwọn lọ ṣe kíní yẹn, pé wọ́n á wá nǹkan ṣe sí i. Wọ́n ní nǹkan tí kábíyèsí sọ nìyẹn pé wọ́n máa wá nǹkan ṣe sí i. Wọ́n ní, "Ẹ́, kábíyèsí, ẹ sọ̀rọ̀ eléyìí. Kí ni ẹ fẹ́ wá ṣe sí i? Ẹ gbọ́ nǹkan tá a sọ pé wọ́n ní ìkan nínú àwọn olórí ló fọ́ kíní yẹn. Ẹ sọ̀rọ̀ action, ẹ ní ẹ wá nǹkan ṣe sí i. Pé kó just kó kàn go down, kó lọlẹ̀ bẹ́ẹ̀ yẹn. Wọ́n láwọn ò ní gbà. Pé nǹkan míì ti wọ̀ o. Wọ́n láwọn àwọn àgbààgbà àtàwọn ìjòyè, wọ́n ní kábíyèsí o, kábíyèsí o, ṣẹ́yìn lẹ sọ yìí àbí kí ni? Wọ́n ní nǹkan míì ti wọ̀. Wọ́n ní nǹkan dé. Àwọn ò gbọdọ̀ fi eléyìí lẹ̀ bẹ́ẹ̀ yẹn. Gbogbo nǹkan làwọn lè gbà fún kábíyèsí o. Pé ṣùgbọ́n eléyìí pé wọ́n ò lè gbà fún kábíyèsí. Pé gbogbo wọ́n máa wádìí ẹ̀ kan. Nǹkan tó ń fà á, nǹkan tó ń ṣẹlẹ̀, tó ń ṣẹlẹ̀ tí kábíyèsí ò lè take action pé, pé eléyìí ti kọjá be careful. Wọ́n ní eléyìí kọjá be careful, nǹkan tó jẹ́ pé kì í ṣe àwọn làwọn fi lélẹ̀. Kì í dẹ̀ ṣe pé àsìkò kábíyèsí Ọọ̀ni ní kíní yẹn fi wà ní ààfin. Ó ṣe wá jẹ́ pé irú nǹkan bẹ́ẹ̀ wọ́n láwọn olórí, wọ́n ní ìkan nínú wọn gbójúgbóyà nínú àwọn tí kábíyèsí kó wá sáàfin. Ó dẹ̀ bá kíní yẹn jẹ́. Kábíyèsí ò rí sọ sí i. Ó ní ẹ security tí ò wà enough ni. Tó wá jẹ́ kàyéfì fún àwọn Elders o. Wọ́n ní eléyìí pé àwọn máa rójútu eléyìí o. Pé ti kábíyèsí yìí, nǹkan tó ń ṣe kábíyèsí ò dẹ̀ ṣe, àwọn rò pé bóyá kíni pé àwọn ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé iná ń jó lórí òkè, pé káwọn sá eré, pé eléyìí ti kọjá, be careful. Ẹ̀yin èèyàn mi, wọ́n lá eléyìí ti kọjá agbára wọn. Eléyìí ò ṣe lásán pé kí ni kábíyèsí ń sọ? Àwọn obìnrin bìnrin, àwọn ìyàwó tó ń fẹ́ wá sí ààfin, wọ́n ń ba nǹkan jẹ́. Ó ti pẹ́ tí wọ́n sọ pé wọ́n ti ń ba nǹkan jẹ́ láàfin. Wọ́n ní eku ò ké bí eku, ẹyẹ ò ké bí ẹyẹ láti ìgbà tí kábíyèsí ti kó àwọn counterfeit. Àwọn tó wà ní íńtánẹ́ẹ̀tì sọ wípé kí tí ẹ̀ náà fi wọ́n qualify náà, wọ́n qualify wọn ní nǹkan kan tá fi sọ ńjọ́ yẹn. Ah! À ń rántí. Pé kábíyèsí kó wọn wọ ààfin. Wọ́n bẹ̀rẹ̀ sí ní da ààfin rú. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ba ààfin jẹ́. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe oríṣìíríṣìí tó jẹ́ nǹkan, wọ́n ní nǹkan èèwọ̀. Wọ́n kọ pé èèwọ̀ ni. Wọ́n ní èèwọ̀, abomination. Wọ́n ní nǹkan èèwọ̀ ni kábíyèsí tí ó ṣẹlẹ̀ nípa ti fèrè gbohùngbohùn tó máa ń gbé ohùn jáde, tó fi ń ṣe ìkéde, tó máa ń fọ́n, tó jẹ́ pé òun ni tó public fi máa ń gbọ́, tó máa ṣe ẹ kéré o, ariwo máa, gbogbo ẹ̀ á dẹ̀ gba gbogbo ìlú kan. Wọ́n lóun làwọn olórí lọ fọ́ dànù. Tí kábíyèsí sọ wípé kò rí nǹkan ṣe sí, wọ́n ní ṣe ni kábíyèsí kan wò pé wọ́n máa wá security sí. Pé secure kí ni? A ní nǹkan tó ṣẹlẹ̀ ń sìn pé kí náà kán wádìí ẹ̀, ta ló ṣe, pé èèwọ̀ ni o. Bó ju bí àwọn ṣe ń sọ yìí lọ, ó ju bí kábíyèsí ṣe dá wọn lóhùn yìí lọ. Pé níbo náà tí ń ṣe irú ẹ̀. Àwọn ìjòyè wọ́n bínú, wọ́n ti falẹ̀ yá o. Wọ́n ní olórí tó ṣe irú nǹkan báyìí, wọ́n máa fi jófin. Ní kábíyèsí ò tí ì fún wọn lésì tó yanrantí. Ẹ rí pé ó lágbára. Wọ́n ní àwọn náà sọ pé kábíyèsí, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí pé ó ní bá nu. So ẹ̀yin ìjòyè, ẹ̀yin aráàlú, ẹ̀yin lẹ mọ̀ bẹ́ ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ ìlú o. Ọ̀rọ̀ ìlú dọwọ́ yín o. Ó dọwọ́ yín, ó dọwọ́ kábíyèsí, ẹ̀yin mọ̀ bẹ́ ṣe fẹ́ pera yín sí àkíyèsí. Ẹ mọ̀ bẹ́ ṣe fẹ́ sọ ọ̀rọ̀ yìí ní òye tó máa yé gbogbo èèyàn kedere torí eléyìí ò ṣe lásán mọ́ o. Ẹ rí pé àwọn olórí tó wà láàfin, à ń ké, à ń kí, à ń sà. Wọ́n ní wọ́n mọ ẹni tó kú. Kí ni káwọn, kí ẹ̀yin ìjòyè, ó dọwọ́ yín. Ẹ̀yin lẹ mọ̀ bẹ́ ṣe fẹ́ ṣe o. Ẹ̀yin èèyàn, mo ní kí n sọ sí wa létí kí ẹ gbọ́ nǹkan tó ń ṣe bó ṣe ń lọ ní ààfin Ọ̀jájá. Gbogbo rẹ́dẹ̀rẹ́dẹ́ tí kábíyèsí gba àwọn olórí yẹn láàyè ní ààfin. Eléyìí ti kọjá agbára èèyàn. Àfi k'Ọlọ́run kó bá kábíyèsí ṣe o, kó bá ṣe àṣepé iṣẹ́ oyè tó wà lórí, tó bó ṣe wà lórí àpèrè àwọn bàbá ẹ̀, kí Ọlọ́run kó bá ṣe ohun tí ń ṣe ètò tí ìlú máa fi lọ síwájú, kí Ọlọ́run kó bá kábíyèsí ṣe ní àṣeyọjú. Kí ìyanu kó ṣẹlẹ̀, k'Ọlọ́run kó la àárín kábíyèsí, àárín palace yẹn kọjá. Torí eléyìí ò da. K'Ọlọ́run kó wá fọ ààfin yẹn mọ́ láúláú. Àdúrà tá gbà fún kábíyèsí nìyẹn. Kí ìyanu ṣẹlẹ̀. Ẹ̀yin èèyàn wa, bá share, kẹ́ bá like, kẹ́ bá subscribe, kẹ́ dẹ̀ bá máa gbàdúrà fún kábíyèsí. Ó mo ní kí n fi tó wa létí kẹ́ lè gbọ́ bó ṣe ń lọ. Torí tá bá gbọ́, tá bá sọ fún yín. Tẹ́ bá lọ gbọ́ ńbòmíì, ẹ máa sọ pé àwọn èèyàn wa ní page pé wọ́n ò try. Torí ẹ̀ la ṣe ní ká gbé wá síwájú. Etí gbọ́ yín. Etí tẹ fi ń gbọ́ kò ní di o. Bẹ́ẹ̀ ni ọwọ́ tẹ fi bá wa tẹ̀ka kò ní paralyze in Jesus' mighty name. We are pray. Amen. Thank you very much. Bye.